ALF Yorùbá TV.
Àyànfẹ́, tẹ́ ẹ bá ń gbọ́ wípé Gúnmi ń kanra, ara ń kan Gúnmi bí ara ṣe ń kan gásà, Gúnmi ṣe bẹ́ẹ̀, òun fárígá lásìkò yìí. Kí ni tí ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé a kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yín náà láti yà lárọ̀tọ̀ tá a tún ti dátọ́ fún ròyìn lájọ balẹ̀ tá a máa mú wá ní gbogbo ìgbà àti òrèkóòrè sójú mọ́ọ̀máwòrán ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Àdéhùn àti ìlérí tá a ṣe náà ní wípé àníjẹ́ kétí ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa kó di sí gbogbo tí bá ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ̀ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ lágbọn ètò ààbò orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ tẹ́jọ́ lólùfẹ́ náà ṣe wá ń kàn sí wa lábẹ́ aṣọ, tẹ́ sí ń kàn sí wa níta gbangba, tẹ́ ń lù wá lọ́gọ̀ọ́ ẹnu wípé a kú iṣẹ́, akọ ọmọ ṣe. Bẹ́ẹ̀ náà ló jẹ́ kórìí tàwa náà máa wú láti máa ṣe tuntun ní gbogbo gbà àti gbogbo àsìkò. Èyí tá a tó bá wá fún ti àkókò yìí, àtúnjọ dá sí ni gẹ́gẹ́ bí ìṣe wa. Kí ni tí ń ṣẹlẹ̀? Ẹ rí wípé níṣe ni ìṣẹ́gun ti ń bá wa ní ilẹ̀ káàárọ̀ àjíire bí tá a wà yìí, pẹ̀lú bí àwọn akọni látòrí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Sunday Ìgbòho tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìfilọ́lẹ̀ ìdásílẹ̀ Ìrù Ẹkùn. Àtìgbà náà nìtura ti wà ní ilẹ̀ káàárọ̀ àjíire bí, torí pé láti ìgbà náà, àfi tá a bá fẹ́ parọ́, tá a fẹ́ ṣe bẹ́ẹ̀ bo iná Ọlọ́run mọ́la láàsọ wípé kò sí ìtìjà àṣeyọrí fún Ìrù Ẹkùn láti gbà òun, torí pé ogun ìjínigbé, ìpànìyàn àwọn Fúlàní darandaran ó ti dínkù, àgbọ́ ìròyìn rẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá lásìkò yìí. Àmọ́ bíi tí mò ń lọ kọ́hún, àyìnfẹ́, mo kàn ní kí n sáré débẹ̀ ni, mo sì ń padà bọ̀ sórí rẹ̀ lásìkò yìí. Mo lára ń kan Gúnmi, bẹ́ẹ̀ ni Gúnmi náà sì ń kanra. Àwọn méjèèjì wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ tako ara wọn lásìkò yìí. Ǹjẹ́ kí ni kan Gúnmi lára? Kí ni sì mú tí Gúnmi ti fi kanra lásìkò yìí? Ẹ rí i pé ìròyìn kan ti jáde lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti sọ nímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pàṣẹ wípé gbogbo agbésùmọ̀mí tí wọ́n bá ti rí báyìí, níṣẹ́ ni ká máa ṣekú pa wọ́n ní fanáfanṣu, láì fi àkókò ṣòfò àti láì fi àkókò tàfàlà. Bẹ́ẹ̀ náà láti sọ nímọ̀ wípé látìgbà tí Irú Ẹkùn tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ilẹ̀ Yorùbá, tó sì ti ń ṣe bẹ́ẹ̀ ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà, tẹ́ ẹ̀ bá gbàgbé, aṣọ di mímọ̀ fúnra wa wípé ẹni tó jẹ́ ẹni tá a lè pè ní agbẹnusọ àti olùdámọ̀ràn àti olùbánikẹ́dùn fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits àtàgbésùmọ̀mí tó jẹ́ àgbàfà ní ilẹ̀ Haúsá, Sheikh Ahmadu Gumi, ó fohùn kan léde níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn tó ti ránṣẹ́ sí àwọn èèyàn bíi Sunday Ìgbòho àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tán ní ká máa pa àwọn agbésùmọ̀mí. Ó ní tó lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí kọ́ nìyẹn o, bí kì í ṣe pé ká jókòó kájọ ní ìtàkùrọ̀sọ lórí tó ń kálukú wọn tí wọ́n bá fẹ́. Ibi tí wọ́n bọ̀ gan-an òun wá lélẹ́yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Sheikh Ahmadu Gumi ó mà tó ti padà jáde nígbà tí ò lè mú ọ̀rọ̀ mọ́ra mọ́, ló bá ké gbàjarè tó sì ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ aláṣẹ àti olùdarí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ti sọ̀rọ̀. Kí ni tó sọ? Ó fi sójú òpó ayélujára Facebook, orí ìtàkùn ìbánidọ́rọ̀ọ́ ní tá a mọ̀ sí Facebook. Ibẹ̀ ni Sheikh Ahmadu Gumi ló ti fohùn léde lẹ́nìí ọjọ́ 25 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tí Ahmadu Gumi tó ti ṣe ní àlẹ́ wípé ìjọba tìjẹta, ìjọba tàná, wọ́n mà ní ìtàkùrọ̀sọ àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn bandits wọn ló jẹ́ kí ohun gbogbo kó wá sí ètò àlàáfíà kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dárúkọ ààrẹ ìjẹta, eyín Goodluck Jonathan, wípé ó ní ìtàkùrọ̀sọ àti ìjókòó àlàáfíà pẹ̀lú àwọn agbésùmọ̀mí ikọ̀ ti Niger Delta lọ́dún náà lọ́hùn-ún. Bákan náà ló tún dákọ̀ ìṣèjọba tàná lábẹ́ ààrẹ Bọ́lá, lábẹ́ ààrẹ àná, eyín Muhammadu Buhari. Ó sọ dímọ̀ wípé igbákejì ààrẹ, eyín Ọ̀ṣínbàjò, ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò, wọ́n ní ìtàkùrọ̀sọ àti ìjókòó àlàáfíà pẹ̀lú àwọn agbésùmọ̀mí afẹ̀míṣòfò ló jẹ́ kí àlàáfíà kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà lọ́hùn. Ó wá béèrè pé èé ti ṣe, kí ló dé, kí ni gan pàtó, kí ni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ gbà nínú kó máa ṣekú pa àwọn agbésùmọ̀mí àti àwọn afẹ̀míṣòfò bandits yìí, bí kì í ṣe pé kó jókòó àlàáfíà pẹ̀lú wọn, kó rán àwọn aṣojú kan kí wọ́n wọnú igbó tẹ̀lé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù láti lọ ní ìtàkùrọ̀sọ ìjókòó àlàáfíà pẹ̀lú àwọn bandits afẹ̀míṣòfò yìí. Ibi tí mò ń bọ̀ gangan òun wá lélẹ́yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé oríṣiríṣi ìròyìn tá a máa ń gbé jáde lórí ìkànnì ALF Yorùbá TV, ètò bá ti ní ṣe pẹ̀lú ikú àwọn agbésùmọ̀mí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó máa ń ta Sheikh Ahmadu Gumi, ó máa ń ta lára púpọ̀ tí ikú ológun lẹ̀ yìí tá bá ti kéde ikú ọ̀kan pàtàkì nínú àwọn agbésùmọ̀mí tá tún ti fẹ̀yìn wọn janlẹ̀ nínú ìkọlù tí wọ́n bá ṣe sí wọn. Gbogbo eléyìí náà ni Ahmadu Gumi rò pé òwò ń bàjẹ́ ní àfikún tètè jọ ní ìtàkùrọ̀sọ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rẹ̀ ó ní wọ́n ti fi kú ṣèfàjẹ́.
Lásìkò yìí, gbogbo wa la ti mọ Ahmadu Gumi láti ọjọ́ tó ti pẹ́ wípé ó ní alágbọ̀ràndùn fáwọn bandits àti àwọn agbésùmọ̀mí. Ahmadu Gumi fi sójú òpó ayélujára Facebook rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú móhùnmáwòrán lásìkò yìí. Nítorí wá jẹ́ ká gbé ètò yìí jáde gangan fún wa fún ti àsìkò yìí pé ká tún jọ pẹ̀kẹ́lù, ká jọ dá sí i. Ǹjẹ́ kí ni tí ẹ̀yin rò nípa Sheikh Ahmadu Gumi? Ṣé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gan wọn ò lè wọn ò tó gbangba sùn lọ́yẹ́ pẹ̀lú àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá a mọ̀ sí DSS kí wọ́n fi páńpẹ́ òfin gbé Ahmadu Gumi? Torí pé ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, èyàn ọ̀gágun Christopher Musa, ó sọ ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn wípé gbogbo ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀ sí agbódegbà bí agbọ̀rọ̀dùn fáwọn agbésùmọ̀mí, agbésùmọ̀mí pọ́nbélé òun lòun náà. Nígbà tọ́rọ̀ bá ti wá rí báyìí, kí ló dé tí wọ́n wọ Ahmadu Gumi níran láti ọdún tó ti pẹ́? Torí pé kì í ṣe ní kì í ṣàná oní Sheikh Ahmadu Gumi ló ti máa ń ṣe bẹ́ẹ̀ ṣe agbọ̀rọ̀dùn fáwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits ní orílẹ̀-èdè Nàìjíríà. A máa ń ta dúpẹ́ tá a sì ní Ọlọ́run Elédùmarè lógo fún nílẹ̀ Yorùbá. Ó ní pé gbogbo bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe gbogbo ìwà láabi wọn tá sì ń fi ẹ̀mí ara wọn ṣòfò ní òkè ọya lọ́hùn-ún, Èdùmàrè kò jẹ́ kí irú rẹ̀ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá látàrí àwọn akíkanjú, akínlójú ogun, jagunjagun, akọni ọkùnrin tí wọ́n ti dìde láti gbè wá níjà ní ilẹ̀ Yorùbá. Yorùbá sọ wípé àjùwọ̀n ò ṣe wí lẹ́jọ́, bẹ́ẹ̀ ni ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ó ní tápá tiwa ní ilẹ̀ Yorùbá. Àmọ́ bó ṣe lè wù kárí ní tí gbogbo àmọ̀ náà ní wípé bó ṣe lè wù kórí ní tí gbogbo àmọ̀ ní wípé ẹ̀mí wa ó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá tá a wà yìí, tá a fi gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọmọ Akin, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà láti rí dájú wípé àjọ jagun yìí ní àjàyè. Wọ́n máa ń sọ pé igi kan ò lè dá igbó ṣe bí kì í ṣe wípé ọ̀pọ̀ igi báyìí ò ní jẹ́ inú aginjù. Ọmọ Adéyẹmọ nìkan ò lè dá gbogbo ẹ̀ ṣe, bó tilẹ̀ jẹ́ wípé òun ló ṣáájú. Ó yẹ káwa náà ká ṣùgbà ká sì tẹ̀lé lẹ́yìn nípa pé kí ni bẹ́ẹ̀ mi ò bá lágbára àbí orí ọ̀fẹ́ láti lọ sí ojú ogun, ká gbébọn ká jọ lọ dojúkọ àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò tó ti wà nínú igbó wa, tó ti lé àwọn àgbẹ̀ kúrò lóko. Ọ̀nà tẹ́mi náà bá mọ̀ pé mo lè fi ràn wọ́n lọ́wọ́, kájọ máa rìn lọ́nà tó dáa tá a fi jọ máa gbógo fún ilẹ̀ káàárọ̀ òjíire. Ká má wò ó pé ọmọ Adéyẹmọ sóò nìkan ló fẹ́ máa gba oríyìn, sóò nìkan ló fẹ́ máa gba ikú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere. Bẹ́ẹ̀ kọ́, Yorùbá ní àìfàgbàfẹ́ nìkan kò ní jẹ́ kí ayé ṣe bẹ́ẹ̀ kó gún. Gbogbo ọ̀nà tó ń kálukú wa bá mọ̀ pé a lè fi ran ọmọ Adéyẹmọ lọ́wọ́, ẹ jẹ́ ká dìde ká jọ ṣiṣẹ́ papọ̀ láti ṣe. Ká má dòńdò wípé ẹ kó ní gbódágbó rẹ̀ ṣe nígbà tí akọ̀pẹ́ Ìbàdàn tán ní kó má kọ ti Ògbómọ̀ṣọ́ mọ́ ẹ yóò tó ṣe bí òwe lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà, kó má bàa wá rí bẹ́ẹ̀. Wọn ló já gbé ètò yìí ká gbé jáde, ká má gba àsùnpìyè nípa iṣẹ́ takuntakun tọ́mọ Adéyẹmọ ń ṣe yìí. Ọ̀rọ̀ mi ti pín sí méjì kí n má yà káàkiri. Àyànfẹ́, ẹjẹ́ àyẹ̀wò dáadáa. Ahmadu Gumi tó ń pe ìjọba àpapọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ká dìde ká lọ ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn bandits àtàwọn fẹ̀míṣòfò, ó náà ló lè tán ṣòro àìṣètò ààbò lédè Nàìjíríà. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dúró tán wípé kò sí ti ń jẹ́ àdúnàdúrà pẹ̀lú àwọn bandits kankan àbí afẹ̀míṣòfò kankan, èyí tẹ́ bá ti rí, ẹ wò ó, ẹ̀ka ńlẹ̀ kó máa lọ rí gba ìdájọ́ rẹ̀ lóde ọ̀run. Tí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dúró lé lórí nù, òun náà ló sì fà á tí orí ọ̀fẹ́ fi wà fún ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Ìrú Ẹkùn láti jáde tán fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Gbogbo àná láti rí fọ́nrán ọ̀hún tó ti ń jà káàkiri láti ọjọ́ 2 sẹ́yìn tí ọmọ Adéyẹmọ ti ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara. Ó dé àwọn oríṣiríṣi ààyè tí ó ti di ahoro nínú ètí ìgbàgbọ́ sì ti wà wípé àwọn olùgbé agbègbè náà wọ́n ti ń padà dé sílé wọn lẹ́yìn tí Ìrú Ẹkùn tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara ó ní Babaláwa, ìpínlẹ̀ Kwara ó ní ọwọ́ onírè ń bẹ, ìpínlẹ̀ Kwara ó náà ní ọba ìṣin òun náà ní bẹ, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn àti Sàárẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun a sì lu ọmọ Adéyẹmọ àtàwọn ikọ̀ rẹ̀, a lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe ní ilẹ̀ Yorùbá. Ọ̀nà táwa náà mọ̀ tá a fi lè ràn wọ́n lọ́wọ́, àwa náà ń sàn nípa ká máa ṣe bẹ́ẹ̀ jẹ́ ká mọ ibi tí ètò ààbò ilẹ̀ Yorùbá tó bá tún kù sí, tí wọ́n sì ń dé ti ìgbọ́ wọn, tó sì ń ṣiṣẹ́ lé lórí nìkan mọ́ ń kóbó. Gbogbo ẹ̀ náà kọ́ láàmú gbé jáde lórí móhùnmáwòrán látàrí bí ètò ààbò bó ṣe rí Lásìkò yìí, kókó ọ̀rọ̀ mi ni wípé Sheikh Ahmad Gumi ń kanra lásìkò yìí, ó sì ṣe bẹ́ẹ̀ lérí sí ìjọba àpapọ̀ wípé ẹ lọ dúnàdúrà pẹ̀lú àwọn oníṣẹ́ láabi. Kí lójú wòye yín? Ẹ sì já pàdé lábala àríwísí, ká lu ọmọ Adéyẹmọ lọ́gọ̀ọ́ ẹnu, ká sì kí Sunday Igboho kúṣẹ́ lórí àwọn ọ̀nà tí wọ́n gbà láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní ilẹ̀ Yorùbá. Bákan náà ni pé ká dá sí i. Kí ni ojú ìwòye tiyín nípa Ahmad Gumi lórí ọ̀rọ̀ tó sọ sójú òpó ayélujára ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook rẹ̀? Ire àtayọ̀ láfi máa pàdé ọlọ́wọ́dán wa. Ẹja ara àwọn akitiyan, ẹja ara àwọn akitiyan ti ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá nípa ti ìrú ẹkùn.
Ìlú wo la wà yìí?
Ọwá Onírè.
Ọwá Onírè.
Bẹ́ẹ̀ni.
Níjọba ìpínlẹ̀ wo?
Ìpínlẹ̀ local government Sàárẹ̀.
Sàárẹ̀ nípínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ nílùú tá a wà yìí?
Òjò tí ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọwọ́ alẹ́ bí aago 7. Àwọn bandits yìí lọ kóra wọn bí 100.
100?
Bẹ́ẹ̀ni. Wọ́n sà wá sọ ìlú Ìdóòrìkà bó ṣe pọ̀ tó. Wọ́n lọ dàrẹ́sì sí ilé ọba.
Yorùbá TV.
Ibẹ̀ ni wọ́n ti ń yìnbọn ní akọlákọ lọ́jọ́ yẹn. Lákọlákọ tí wọ́n yìnbọn, àwa tá a jẹ́ security lọ́jọ́ yẹn, kódà fẹ́lẹ́sì tí mo ní kí n mu, mi ò rí mu lọ́jọ́ yẹn torí ó bá mi lógìgì ní fíìmù. Mo kàn ń wọlé, mò ń jáde. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti ṣiṣẹ́ wọn, wọ́n ti gbóyàn méjì lọ ní ọba.
Nílé ọba gangan?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti pààyàn yánmọ́yánmọ́. So wọn àti ẹ̀jẹ̀ ká rí anything mú, wọ́n kàn kí wa bẹ́gẹ́ àtẹ̀yìn sáà kí wọn máa dìé. Níjọ́ kejì báyìí, báwọn ìlú ṣe ń bẹ̀rẹ̀ ń jáde nìyẹn.
Èwo ni wọ́n ń pè bẹ́ẹ̀?
Mo ní ní ọjọ́ kejì àwọn ìlú bá ń sá.
Àwọn ìlú ń sá.
Bẹ́ẹ̀ ni, àwọn ìlú sá ń sá.
Èèyàn mélòó náà pàǹjọ́ tá à ń sọ̀rọ̀ yìí?
Wọ́n àìbọn bá àwọn èèyàn tó mẹ́ta, wọ́n pa ẹnìkan lọ́jọ́ yẹn. Àmọ́ àwọn tó fara gbọ́ tá sì pọ̀ lọ́jọ́ yẹn. So wọ́n kó gbogbo ẹrù ọjà lọ́jọ́ yẹn, wọ́n rù lọ lọ igbó. So, àti àwọn tí wọ́n ti ń jí gbé lóko tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tá a tètè mọ́ lọ́rọ̀. So àwọn tí wọ́n ti jí gbé yẹn gan sì pọ̀, wọ́n sì tó bí àwọn mẹ́jọ àbáwọn 10 gan tí a ti release wọn, míì wálé, òmíì ti kú síbẹ̀. So níjọ́ tí wọ́n wá lu ìlú alẹ́ ni ọ̀wá jẹ́ ká mọ tí a ṣe lọ́jọ́ kẹ́ everybody wọn ṣá. Ó ṣe rí nù lọ́jọ́ yẹn.
Ẹ ṣé.
Yes, sir.
ALF Yorùbá TV.
Ìlú Ọwá Onírè, ìlú yìí ó ti di ahoro látàrí ìkọlù táwọn Fúlàní ṣe sínú ìlú yìí. Central Mosque ìlú nìyí, kò sí ẹyẹ ń bẹ̀. Ìlú yìí ni mò ń láǹfààní ní àárín láti wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan ní pàtó. Ọmọ Yorùbá nípínlẹ̀ Kwara, Ọwá Onírè lórúkọ ìlú yìí. Wọ́n lọ́ba, wọ́n níjòyè, wọ́n ta gbagba yíká ilé, wọ́n ta gbagba yíká oko, àmọ́ bílùú ìṣe wà yìí, ó ti di ahoro. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ọlẹ̀ yìí? Tá a bá wí tán, wọ́n ní sinimá ní olóyè Sunday Igboho àti àwọn ikọ̀ ìró ẹkùn yà. Ìlú nìyí tí ò sẹ́ni kankan níbẹ̀. Odidi ìlú ló dahoro, kò sẹ́ni tó lè dùn bẹ̀. Ọwá Onírè nípínlẹ̀ Kwara ní ibi tá a ti ń sọ̀rọ̀ yìí. Òun lẹ̀ ń wò lójú móhùnmáwòrán ẹlẹ́rọ àtagbà àgbáyé tí a mọ̀ sí social media. Kò sí ẹyẹ nínú ìlú yìí mọ́ o. Orí bá a ṣe ń rìn, ààrẹ ni kí wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀. Páropáro ni gbogbo ẹ̀ dá tí ò sí nǹkan kan, tí ò sẹ́yẹ nínú ìlú. Gbogbo ìlú ló dá fẹ́m tí ò sí nǹkan kan. Ọwá Onírè lórúkọ ìlú yìí ń jẹ́. Gbogbo ẹ̀ ló dá páropáro látàrí ìkọlù táwọn ẹṣin òkọkú tí wọ́n ń pè ní bandit àti Boko Haram tí wọ́n ṣe. Lóníkálùkù fà fẹsẹ̀fẹ ni wọ́n júbẹ̀ ewúro. Inú ìlú ọ̀hún láàárín yìí, ilé tó wà ń bí èṣe ilé kékeré bá a ṣe ń wo, ìlú ńlá ni tó sì gbòòrò. Ọmọ Yorùbá, bá a bá wí tán, Bàbá mi, níbo lẹ tí ń bọ̀ ẹ̀sà? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tí ìlú dá páropáro báyìí? Ẹ̀yin nìkan ló kù nùlù yìí?
Èmi nìkan ni mo bẹ níta.
Lẹ́ ń bẹ níta? Ṣé Yorùbá ni yín ni?
Yorùbá ni mí.
Yorùbá. Kí wàá ló ṣẹlẹ̀ nùlù yìí?
Wọ́n ń ronú ní gbogbo wọn.
Wọ́n ń ronú? Àwọn wo ló ń ronú?
Gbogbo àwọn èèyàn.
Àwọn èèyàn.
Àti Yorùbá àti Haúsá, gbogbo àwọn Haúsá gan torí ẹ kó lọ.
Kí ló ṣẹlẹ̀ tán fi kó lọ?
Kò sí àwọn Yorùbá tí wọ́n mọ̀ tajà, wọ́n mọ̀ tajà ní ọ̀dọ̀ wọn, wọ́n mọ̀ rajà, òní àwọn Haúsá ṣe kó lọ tiwọn.
Wọ́n kó wọn lọ, wọ́n jí wọn kó lọ.
Wọ́n wí wọn kó lọ ìlú wọn padà.
Ìlú wa ti dá.
Ìlú Adá ní kù hàn ní àwọn sọ̀rọ̀.
Ọ̀dà yóò rọrùn. Ẹ ti rí ẹni tó kù nínú ìlú bí làákàyè wọn ṣe mú fáfá sí. Ẹ ti rí pé kò séèyàn kankan nínú ìlú. Ọkùnrin tá a rí yìí kò jọ alámùdí, àwọn nìkan ni wọ́n kù nínú ìlú. Kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé àgbélẹ̀rọ, bá a ṣe ń bi wọ́n lórí ni wọ́n ń wíru, ni wọ́n ń san kan míì. Ẹni ẹyọ kan tí mo bá pàdé nínú ìlú nìyí láti bá a ṣe ń rìn káàkiri. Ìlú ló ti dáwóró yìí o, ìlú ló ti dáwóró yìí o. Ọwá Onírè ló dáwóró yìí tí ò sí ẹyẹ ń bẹ̀, gbogbo ilé ló ti wú kókó. Bá a bá wí tán, ọmọ Yorùbá, ẹjẹ́ apagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀. Ibi wọ́n forí àwọn baba ńlá àwọn kan sọlẹ̀ sí ni ò sẹ́nì kankan ń bẹ̀ mọ́ yìí. Kódà bá a ti ń rìn, gbogbo ọsàn tí oníkálukú gbìn síwájú ilé ló pọ́n síbẹ̀ tí ò sẹ́ni tí ó mú, tí ò séyàn kankan. Ọwá Onírè nípínlẹ̀ Kwara la wà yìí. Ẹ rí gbogbo ilé bó ṣe gba kókó. Agboolé oníkálukú wọn ti di ohun àmúpìtàn. Àmọ́ bóun ni ò ṣe ní dàwọn àmúpìtàn? À ń ké síjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Kwara wípé Ọwá Onírè odidi ìlú ni o, tó sì ní ọba aládé. Ọwá Onírè ló di ìlú tó di ahoro tí ò sẹ́yẹ ń bẹ̀ mọ́ yìí. Ibẹ̀ la wà yìí. Ẹ wò ó, ọsàn ló ti pọ́n sórí igi tí ò sí ọkọ̀ kan rèé. Gbogbo ilé ló lọ jáǹtirẹrẹ yìí. Iná wà ń bẹ̀ o, tábà ní bóyá inú igbó ni. Ẹ rí iná rèé o.
ALF Yorùbá TV.
Àwọn ilé nìyí tí ò sẹ́nì kankan ń bẹ̀. Àwọn ọsàn pọ́n sórí igi, wọn ò rẹ́ni mú. Odò lóko òróko, olódò lè rodò, ọlọ́mọ ń ṣàfẹ́kù ọmọ rẹ̀. Ìdílé wa ń parun lónípò òjìpò. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú o.
Yorùbá
Àbọ̀ mi rèé, Ọwá Onírè lórúkọ ìlú yìí ń jẹ́. Ó dàbọ̀.
Sọ́ọ̀sì ní gómìnà ní kọ́ state yìí.
Gómìnà kan náà là ń lò.
Ìlú tó dáwó.
AbdulRahman AbdulRazaq òun náà lórí gbogbo.
Kò wá ní kankan.
Àwọn ìlú tó ń dahoro tó ti lé wọn lé láwa yìí o. Ìlú tó tú leléyìí o. Ìlú tó tú rèé o. Ìlú tí Fúlàní tú leléyìí o.
Ọwá Onírè la wà yìí o.
Ọ̀wọ́ Onírè tí wọ́n tú rèé o.
Onírè.
Tí ò sẹ́nì kankan tó tú.
Wọ́n kó gbogbo àwọn èèyàn lọ nínú
Ó yá, ẹ jẹ́ kó gbọ́.
Òun lẹ̀ ń wò yẹ Ọwá Onírè. Ọwá Onírè la wà yìí o. Táwọn Fúlàní, àwọn agbésùnmọ̀ tí wọ́n wọ̀lú onílùú, tí wọ́n lé àwọn tó ń gbèlú bẹ̀, tó ń lé wọn lọ. Ẹ wo bí ìlú ṣe dahoro, ṣọ́ọ̀ṣì dahoro, mọ́ṣáláṣí dahoro, ìdí ògùn kan gbẹ, títí yọ ọ̀rọ̀, títí ti yọ ewé, ó ti yọ koríko nílẹ̀ Yorùbá.
Igbó ti dí mọ́ ilé.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o.
Igbó ti dí mọ́ ilé báyìí o. Tọ́ni wọ́n wá ń jí wọn lóru. Ẹ wò ìlú o. Ẹ wò ìlú o, bọ́n ṣe wọ́n ń lù nílùú o. Ìlú ti dahoro báyìí o.
Ẹ̀kọ́ lè balẹ̀ wọn jẹ́. Hospital wọn náà bàjẹ́ yìí o. Hospital wọn lélẹ́yìí o.
Hospital wọn ní live and direct. We are here on our
Wọ́n ti ń tọ́jú èèyàn rẹ o. Hospital wọn rẹ o.
Gbogbo nǹkan náà tún ẹ́ tí a ti rí ẹ wò hospital wọn eléyìí ìtọ́ ti ń tọ́jú àwọn èèyàn wọ́n ìṣòro gbọdá oró.
Ẹ tẹnu mọ́.
Ìtọ́ ti ń tọ́jú àwọn èèyàn iṣẹ́ wọn ìsọ gbogbo ẹ̀dá oró ẹ ti rí tí ó ti rí ẹ àwa ọmọ Yorùbá ẹ wòran ẹ mẹ́rin ká sùn báyìí o, ẹ jẹ́ ká máa ṣe ràn wọ́n lọ́wọ́ o. Ẹnìkan fi síbẹ̀ yẹn o, ẹ tó kọ́lé ìlú síbẹ̀.
Ní gbogbo bíbà.
ALF Yorùbá TV.